Àwa ni Allah fẹ́, Allah fẹ́ wa. Àwa ni Allah fẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni Allah fẹ́, Allah fẹ́ wa, àwa ni Allah fẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni Allah fẹ́, Allah fẹ́ wa, àwa ni Allah fẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah.
Line in.
Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń ṣe. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Sílámù Allah. Ìwà ni ó kù wá kú. Ohunkóhun tá a lè dáká fi gbẹ́sìn ìjà Allah. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run. À ń ṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rú ẹ̀ tó mọ̀nà èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Tó kà wá kẹ́rú ẹ̀ tó mọ̀nà èyí tọ́pẹ́ ọpẹ́ ni. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا، وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم، كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. Adúpẹ́ fún Ọlọ́run Ọba. Adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí i. Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run fi ṣe òpin àwọn ànábì. Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́. Ànábì tó yẹ pé Ọlọ́run Ọba àlékè ọlá nínú àánú ẹ̀, ó fi ṣe, ó fún ní the final book and the last testament. Ànábì tó ṣe wípé tó bá di jọ́ gbé ní alkiyama, òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá ànábì náà àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Agbogbo àti à ń rìn ní erépa òjíṣẹ́ Ọlọ́run ọba náà títí di ọjọ́ kan, yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Ọjọ́ kan, ọjọ́ tó ṣe wípé gbogbo tá a bá ní kankan ò ní wúlò ńbẹ̀. Ọlá wa ò ní wúlò, ilé wa ò ní wúlò, ọkọ wa ò ní wúlò, ìmọ̀ wa ò ní wúlò, ọmọ wa ò ní wúlò, ìyàwó wa ò ní wúlò, personality wa ò ní wúlò, gbogbo tó wù ká ní pátá, ìkankan ò ní wúlò ńbẹ̀, illa man ata Allaha biqalbin salim. Àyàfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà, àfẹni tó bá dé sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà, àfẹni tó bá ṣe Islam dọ́dọ̀ Ọlọ́run, àfẹni tọ́lọ́run bá gbà lẹ́rú, àfẹni tó bá dọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú Islam. Abẹ́lọ́run bàbá àlekíọ́lá, Ọlọ́run kí ó má ṣe ìṣe wá nìkan nínú wọn. La hawla Wala quwwata illa billah. Mo kí màmá mi Bọ́láńlé Aminu. You are highly recognized and you're welcome to the program. Mo kí ọ̀gá mi Èkì Ọlá àlejò lówó. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Màmá mi Bọ́láńlé Aminu, peace be upon you too. Jazakumullahu khairan jaza. Mo kí màmá Khadija Adéribulẹ̀. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan wa sahlan wa marhaba bik. Kí á tó wọnú ètò, mi ò fẹ́ kí á gbàgbé nítorí pé ó ti di every now and then. Ká má gbàgbé nípa ABK Consultancy Limited. Gbogbo àti a bá fẹ́ lọ kàwé lókè òkun, ABK is the answer. Gbogbo àwọn tó ṣe wípé ìbàjẹ́ medicine la fẹ́ lọ ṣe, kódà tó bá ti yàtọ̀ sí medicine, any course tá bá ti mú, aláǹfààní láti ṣe course méjì pẹ̀lú owó school ẹyọ kan àbí school fee ẹyọ kan, tá a sì fi run course méjì papọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ ABK Consultancy Limited. Fún ẹ̀kúnrẹ́rẹ́ báwo ni a ṣe lè kàwé lókè òkun, àbáwo ni ó ṣe rọrùn, àìmọye àwọn gbájúẹ̀, àìmọye àwọn 419, ABK is tested and trusted. Fẹ́yìn tẹ́ bá mọ̀ fẹ́ mọ̀, ẹ pè mí sórí 08038609509, lẹ́ẹ̀kan sí 08038609509. Màá link wa up pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n ṣàlàyé fún wa ní ọ̀nà tí ó gbà rọrùn, kọ́lọ̀mù àlekọ́lá kó má ṣàjẹ́ rọrùn fún wa. Bákan náà, Solar Beat. If you want to illuminate your house, most especially for those who are living outside the country, Solar Beat is the answer. Wọ́n bá wa illuminate ilé wa, wọ́n dẹ̀ máa fún wa ní maintenance culture tó ṣe wípé tá bá gbé fún wa, tó bá ní fault, wọ́n gbé mi fún wa, wọ́n dẹ̀ tún wọ́n gbé mi fún wa, wọ́n sì tún bá wa tún èyí tí ó ní fault, wọ́n tún tún ṣe. Then specification wa ni wọ́n mú lọ sí, kí ló ti pè, wọ́n mú lọ sí company láti lọ build tiwa wá. Kì í ṣe àtọwọ́dọ́wọ́ solar rárá, wọ́n lọ build eléyìí tá a fẹ́ fún wa gángan ni. Then all along with maintenance culture. Ẹ̀rí, ẹ jẹ́ ká patronize ABK, I mean Solar Beats. Kọ́lọ́mù àìkọ́lá kó mọ́ṣẹ́ ṣe dáadáa fún gbogbo wa. Mo kí ọ̀gá mi Sheikh Ridwanullah Abọlọ́rẹ́ Ibrahim láti ìlú Amẹ́ríkà lọ́wọ́. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ahlan Sheikh, and you are highly recognized, sir. Kí n tún tó wọnú wáàsí náà, ọ̀rọ̀ kan wà nísìnyí tí ó ń trend tí gbogbo wa máa ń sọ káàkiri. Irọ́ pọ̀, kódà ẹlòmíì àfarawé ni ó máa ṣe. Irú Sheikh Ibrahim ó fi sọ pé kó send account number rẹ̀ tí ó sọ pé lórí irọ́, ṣe mọ̀ pé tiẹ̀ ta nìyẹn? Àbí bàbá wa His Excellency Alhaj Abdulkabir Ashafa Àkànfẹ́, ọkọ màmá tèmi Success, ọlọ́mọ bọ́lá náà jẹ́ láéláé, tí wọ́n fi ní kéèyàn send account number rẹ̀ tí ó máa sọ pé lórí irọ́, ṣe pé tiẹ̀ ti ta. Now today I listened to one interview with the man. So wọ́n wá ní àwọn ń lo ó pẹ́ táwọn ti wò pé Ọlọ́run ti pe àwọn, bó ti yẹ pé nínú Islam, our religion is knowledge based. Ẹ̀ kò sí kankan tí àwọn mùsùlùmí tá a fi ń lo mímọ̀ wa àtà fi ń ṣẹ̀sìn wa, òun ni ìmọ̀. Òun ni mo sọ fún wa níjẹjọ, mo ní al-alim wal-jahil la yastawiyan. Ẹ̀rí onímímọ̀ àti aláìmọ̀kan la yastawiyan, a lè fi àwọn méjèèjì wéra wọn. Kama yastawi al-a'ma wal-basir, bá a ṣe lè fi afọ́jú wé ẹni tó rína, bẹ́ẹ̀ náà ni a ní fi afọ́jú, a ní fi wé ẹni tó rína. So nínú Islam, ìmọ̀ làdínì wa, ìmọ̀ ló làdínì wa, kì í ṣọgbọ́n. So ọgbọ́n àtúnijẹ ní pé ká wá sọ pé Ọlọ́run ló pè wá, rárá. Àwọ̀lẹ̀ wàtá òun ni wípé Wọ́n ní àwọn fẹ́ máa jèrè ọkàn. Bẹ́ẹ̀ ni Sheikh Ridwan Abọlọ́rẹ́, ṣùgbọ́n tá a bá lọ trace wọn dáadáa, mùsùlùmí náà pera wọn from birth, ṣùgbọ́n tá a bá lọ wò wọ́n dáadáa, á rí pé àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀, àwọn mùsùlùmí yẹ pé bóyá bàbá wọn kàn dà wọ́n lẹ̀, wọ́n kàn ṣe jákujàku, wọ́n ṣe tó wọ́n. So wọ́n tún wá ní àwọn fẹ́ máa preach fáwọn èèyàn wípé kí wọ́n má máa parọ́ mọ́, pé irọ́ pọ̀. Ṣe mọ̀ pé òun náà ni wọ́n fi mú àwọn àpẹẹrẹ tó súnmọ́ wá ẹ̀, you are my rodo lórí irọ́, you are my onion lórí irọ́, you are my tomato lórí irọ́, you are my this lórí irọ́, you are my that lórí irọ́. Lórí irọ́ yìí, ó ti wá ó jẹ́ tí gbogbo àwọn èèyàn wá ń pariwo lórí irọ́, lórí irọ́, lórí irọ́, lórí irọ́ bẹ́ẹ̀. Ẹ̀rí. So débi wípé àwọn wá ní wáàsí làwọn fẹ́ máa fi ṣe. Ọ̀dà nísìnyí, àwọn àjọ owó ṣé ó rọrùn kéèyàn máa fi irú nǹkan yẹn, kéèyàn máa fi ṣe wáàsí láàrin ìṣẹ́jú kan pẹ̀lú ògo Ọlọ́run? Tó mo fẹ́ shed light lórí ọ̀rọ̀ yẹn, ẹ kàn fún mi ní ìṣẹ́jú kan pẹ̀lú ògo Ọlọ́run, yín padà wá ní inshallah ta'ala. Ẹ wà, ẹ má bínú torí Ọlọ́run. So bí mo ṣe mú ọ̀rọ̀ bàbá yẹn lọ, wọ́n ní mùsùlùmí ni wọ́n láti lẹ̀ aslan. Wọ́n dẹ̀ ní Olúwa pé àwọn bẹ́ẹ̀ ni Sheikh Ridwan. Mo fẹ́ take risk tẹ́lẹ̀, mo rí pé kò jọra wọn. So kìíní kan, you are my rodo lórí irọ́, you are my biscuit lórí irọ́, you are my cheese lórí irọ́, you are my this, you are my that. So wọ́n wá ní àwọn fẹ́ máa lo míìsì yẹn láti ṣe wáàsí ni, wípé àwọn fẹ́ máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Nǹkan kan wà tí ó yẹ kí ó yé gbogbo wa, gẹ́gẹ́ bí mo yẹ máa ń sọ ní gbogbo ìgbà. Mo kí bàbá wa Sheikh Tajudeen Lamidi láti ìlú Kẹrẹkọ́ ní ẹ̀. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ṣeré bàbá. So òun ni wípé kò sẹ́ni tí ò mọ̀ bàjẹ́, kò sí ẹni tí ò mọ̀ ìbàjẹ́. Ẹnìkan ṣe zìnà, kò wá mọ̀ pé kò da, irọ́ ni. Gbogbo wa la mọ̀ tí ò da pátápátá. Kó wá jẹ́ pé kẹ́nìkan ẹ̀ṣẹ̀ máa sọ fún wa nísìnyí pé a mọ̀ pé irọ́ ò da, kò sí ẹni náà. Ṣùgbọ́n tó sọnù fún wa ni pé ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ló sọnù fún wa. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run kò ní parọ́, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run kò ní jalè, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run kò ní ṣe zìnà, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run kò ní lára ìkejì rẹ̀, torí pé nínú ètò Ọlọ́run á máa ju àwa lọ. Àrọ́gbọ́n dá sílẹ̀ yìí o. Kó wá rí pé ẹnìkan ń ṣe dáadáa jù ọ lọ, kó máa bínú, ó wulẹ̀ forí nẹlẹ̀.
Ètò Ọlọ́run nìyẹn, á máa jura wa lọ. Oníkálukú kó múra sí nǹkan tí ń ṣe. Wàhálà wà. So fúnrú bàbá ẹ̀ láti wá wípé ẹ òun fẹ́ máa fi mí sí ẹ, òun fẹ́ máa fi ṣe wáàsí, kò sẹ́ni náà tí òun tí ò dà. Gbogbo wa pátá la mọ̀ tí ò dà. Kódà lọ́n sọ fún wa náà Al-Qur'an. So torí a mọ̀ bẹ́ẹ̀ pé kò dáa, ṣùgbọ́n ó lè jẹ́ díkà àbí díkejì. Ó ní mo ṣe máa ń sọ fún wa pé tó bá dijọ́ pé di àkíyámọ̀, nígbà tó lọ́n sọ ní sọ́ọ́tù pé lamma qudiya al-amr, nígbà tá a bá dájọ́, faqala shaitan inna Allaha wa'adakum wa'dal haqq. Ọlọ́run ayé bá yín ṣàdéhùn, àdéhùn òdodo, ṣùgbọ́n èmi èṣù mo jàǹbá yín. Fala talumuni walumu anfusakum. Ẹ má blame, ẹ blame ara yín. So kò sẹ́ni tí ò mọ̀rọ̀. Kì í ṣe pé ó dìgbà tẹ́lẹ̀ á sọ fún wa pé ẹ láíláí lọ́ba irọ́ pọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ayé òde òní náà làwọn èèyàn ń parọ́ fúnra wọn. Láyé àtijọ́, àwọn bàbá wa táwọn fẹ́ fẹ́yàwó wọn èé parọ́ fúnra wọn. Sí i là ń parọ́. Àwọn bàbá wa tí wọ́n lọ, wọn kì í parọ́. Àwọn tí sí i ní parọ́. Àwọn àfọ òdodo, àwọn èé parọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ti sí irọ́ gan ni wọ́n fẹ́ràn. So ọ̀pọ̀lọpọ̀ náà fell victim by telling lies as well pé ah, ọmọ táyé bí láyé pọ̀n ẹ yóò dáa náà máa ṣe táwọn yẹn ń ṣe là kò rí bẹ́ẹ̀. Sọ gbogbo táwa yẹn sọ pé àwọn ń ṣe wáàsí, òun ló ṣe jẹ́ kí àwọn èèyàn máa sọ pé we have more religious personnel or personalities in Nigeria. Gbogbo ẹgbẹ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà yín, gbogbo Sunday preaching, gbogbo Friday preaching, why tá remain stagnant bí omi adágún tá a kúrò lójú kan? Because we are too religious. Religion yẹn náà láti fi ń bá àwọn èèyàn. We claim to be religious. Kódà ẹlòmíì, ọ̀nà tí fi ń gbà gbá àwọn èèyàn jùlọ, òun náà ni ọ̀nà ẹ̀sìn. Yóò bá tara ẹ̀sìn wọlé. Ṣẹ́mọ̀ ẹ tó tara ẹ̀sìn wọlé, àwọn èèyàn ti ní síkọ̀ nínú ẹ̀gbà ẹni yìí ó wà sọ́ọ̀dìk, láì ní mọ̀ pé káàdìbò ni. Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀. So kékeré èèyàn máa parọ́, àìmọye àwọn ẹ̀ṣẹ̀ pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ẹni tó bá bẹ̀rù Ọlọ́run kò ní dákan nínú àwọn ẹ̀ṣẹ̀. Kọ́lọ́run wà ní ọlá kọ́mọ́ṣẹ́ ìforíjì wa ní gbogbo ibi tí a bá ti ṣàṣìṣe, torí gbogbo wa pátá ẹgbẹ́ ẹlẹ́ṣẹ̀ ni wá. Ẹnìkan ò lè fọwọ́ sọ̀yà pé òun lòun dáa jù, ẹnìkan ò lè fọwọ́ sọ̀yà pé òun mọ́. Ọlọ́run wa la tuzakku anfusakum, ẹ bá máa fara yín mọ́, huwa a'lamu biman ittaqa. Ọlọ́run nìkan ló mẹni tí ó páyà rẹ̀. Ìwọ́n lè máa rò pé òun páyà lọ́hùn kò mọ. Ìdí nìyẹn tá a máa ń sọ ẹlòmíì bóyá ó wà opportune láti jí lóru, ó wá sa gbogbo ohun tó Sàtán. Tí ò bá wá ṣọ́ra, takabur, ìgbéraga, yóò jẹ́ kó da gbogbo nǹkan tó ti ṣe yẹn dànù, torí pé yóò mọ wọ everybody bíi pé kò sẹ́ni tó ṣe adúrú tó ṣe. Bẹ́ẹ̀ sì ni ẹni tó ṣe times three, times four tó ṣe nínú àwọn èèyàn. So ìgbéraga ó máa jẹ́ kó feel pé ah, òun ti òun mọ iye àsìkò tó ń jí. Àmì ẹ̀yẹ bí i pé gbólóhùn kan tó bá wí lẹ́nu, ó ju kí ẹlòmíì ó jókòó 3 hours kó fi ló ṣàdúrà lọ. Kọ́lọ́n kó ṣe wá lẹ́yìn ayé, kọ́lọ́n kó ṣe dáadáa fún un. So nípa àwọn àti tá à ń bá lọ, the dilemma of the faithful Christians. Ẹ̀yẹ bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ́ Ibrahim jazakumullah pé kẹ́yìn kan wá sọ pé we believe in Jesus as your Lord and your personal saviour, lórí irọ́ nìyẹn. Ẹ̀pẹ́ Yorùbá dẹ̀ máa ń dá ikú kan, wọ́n ní bẹ́ẹ̀ Yorùbá bá tàn, abárọ̀bá, àrọ́bá ní bàbá tàn. Àrọ́bá yẹn náà irọ́ lòun náà. Àbí kí wọ́n sọ pé níwájú mẹ́ta lọ́kàn tá a gbọ́dọ̀ pè ní irọ́, mẹ́ta lọ́kàn fúnra rẹ̀ irọ́ ni, torí kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Mẹ́ta lọ́kàn gan fúnra rẹ̀ irọ́, because in the book of Deuteronomy chapter 6 verse 4, Bíbélì ní Olúwa wí fún Mósè wípé, gbọ́ Ísírẹ́lì, Olúwa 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 kan ni. In Mark chapter 12 verse 28 and 29, ọ̀kan náà kò ti tọ̀ Jésù Kristi wá. Nígbà tó ní bí wọ́n ṣe ń bira wọn léèrè ọ̀rọ̀, ó sì ní pé Jésù dá wọn rere. Ó sì bi Jésù léèrè wípé, èwo ni èkíní nínú àwọn òfin? Jésù dáhùn wípé èkíní nínú àwọn òfin ni, gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Wọ́n ní Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 41 Suratul Fussilat verse 5, Ọlọ́run kúl Ana basharun mithlukum yuha ilayya annama ilahukum ilahun wahid. Ọlọ́run ànábì wípé ana basharun mithlukum, abara bíi tí ń lèmi náà, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin wa ni ó yuha ilayya, òṣìṣẹ́ Ọlọ́run ọba lè àṣẹ sí mi pé annama ilahukum ilahun wahid, láti sọ pé Olúwa Ọlọ́run yóò Olúwa ọ̀kan. So kẹ́nìkan wá sọ fún wa pé kéèyàn wá sọ pé Jesus Christ our Lord and our personal Saviour, lórí irọ́ nìyẹn. Àbí kẹ́nìkan wá sọ fún wa pé Jesus is a mighty God, is a mighty God, heaven and earth bow before him, is a mighty God, lórí irọ́. Àwọn wáàsí tó wà ń bẹ̀ nìyẹn lórí irọ́ eléyìí. Tó nígbà ẹnìkan wá bá Jésù ní Luke 18:18 and Matthew 19:16 and Luke chapter 10 verse 25. Ẹni yẹn wá bá Jésù ní ìrẹ̀ olùkọ́ni rẹ̀. I mean, sorry, John chapter 17 verse 3, ìyẹn ní ká lò. John 17 verse 3, Jésù ní ìyè àìnípẹ̀kun ní èyí, kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. Ẹ wo bombshell, ẹ wo bombshell. Jésù ní ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́, fadhalikumullahu rabbukumul haq, ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. Ìránṣẹ́ Ọlọ́run kì í ṣọ́n, kì í sì ṣọmọ Ọlọ́run. Àwọn ọbẹ̀ nìkan là ń lọ. Ẹ jẹ́ kí á tètè wọnú tí kí ariwo ọjà ó má tún dá wa dúró. Now, I said we start at the dilemma of the faithful Christians, phase 11 àwàyí láti 1 láti mú phase 11. Onímọ̀ sọ wípé these people are totally committed to error láì mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbàgbọ́ wọn lórí irọ́ ni. Nǹkan Jésù mágbélébùú lórí irọ́. Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ lórí irọ́. Jésù ní ọmọ ẹ̀ tó bá fẹ́ arákẹ́gẹ́ tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún ni lórí irọ́. Bíbélì ìwé Ọlọ́run lórí irọ́. Kò sí àbùkù nínú Bíbélì lórí irọ́. Ká máa lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday lórí irọ́. Ká máa lọ ṣọ́ọ̀ṣì jọ Saturday lórí irọ́. Àwọn irọ́ tó pọ̀ tó wà ńbẹ̀ ni. Àmọ́ lónìí pẹ̀lú ògo Ọlọ́run, we are going into the authenticity of the Bible. The authenticity of the Bible. Kí ló authenticate Bíbélì has been holy? Ní pé Ọlọ́run bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní Imran chapter 2 verse 111. Ọlọ́run ní waqalu lan yadkhula al-janna illa man kana hudan aw nasara. Tilka amaniyuhum kul hatu burhanakum in kuntum sadiqin. Ọlọ́run ní waqalu, wọ́n ń wí lẹ́nu wọn lọ́hùn. Wọ́n ń sọ lẹ́nu wọn lan yadkhula al-janna, ẹnì ní wà ìjà illa man kana hudan, àbí kí ẹni bẹ́ẹ̀ kó jẹ́ Júù àwọn Nasara, àbí kó jẹ́ ọmọlẹ́yìn jẹ́, àbí kó jẹ́ ní àwọn tó tẹ̀lé Jésù, àwọn tó gba Jésù gbọ́, àwọn Nasara, àwọn Christian kan o, àwọn tí wọ́n tẹ̀lé Jésù. Ọlọ́ni tí ká máa ní yúhùn èròǹgbà tí wọ́n ní ẹ. That was the history, that was their own thought. Ọlọ́run á ní ànábì kúl wípé hatu burhanakum, go and bring your evidences, go and bring your proofs in kuntum sadiqin. If truly what you're saying is right, provide your evidences. Anna fi hàn wá àwọn èyí tó gbójúlé tó fi wò wípé a kò yẹ kí wọ́n wà nìkan náà àti kó jẹ́ Júù àti lọ́dọ̀ àwọn comparative scholars, wọ́n ní and the Christians succeeded in providing the Bible. And the Christians succeeded in providing the Bible. That's why you see them say, my Bible says this, my Bible says that, my Bible says this, my Bible says that. Then let's look into the Bible, what the Bible says to educate on the authenticity of the Bible. Now, let me start with the Protestant, or the Protestant Bible has a total of 66 books.
Àwọn tí wọ́n protest jáde látara Catholic, they have a book that is made up of 66 books or chapters. That is, there are about 39 books in Old Testament and 29 books in New Testament. Ìyẹn àwọn Protestant, àwọn tí wọ́n protest jáde látara lọ́dọ̀ àwọn Catholic pé ń jẹ́ ìṣe òṣì lẹ́yìn sọ gbogbo ń jẹ́ ìṣe lórí irọ́, ẹ̀ ń bọ̀ lé máàsì lórí irọ́. Mo ṣàfarawé, mo ti sọ lẹ́ẹ̀kan, lórí irọ́ lórí irọ́ ló máa sọ táwọn èèyàn fi tó fi ní o send account number rẹ, ẹni tí ó ṣe ọ́ láàánú tí ó ní kó send account number rẹ tó wà pé lórí irọ́ sọmọ pé tiẹ̀ ta. Now, coming to the Catholic version, the Catholic version has additional seven books, making it the total number of 73. Àwọn tí wọ́n protest jáde, wọ́n ní àwọn ìwé kan wà tó kàn àwọn ò balẹ̀ yìí nínú Bíbélì, and they were ceremoniously expunged. Wọ́n sì yọ wọ́n kúrò ńbẹ̀ pé kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn research táwọn ṣe kò fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni tó fẹsẹ̀ rẹ̀. Allahu Akbar. So the Protestants expunged the seven extra books added by the Catholic on the grounds that they are not words of God and therefore unworthy of canonization. Canonization. While the Catholic as the first maintain that they are the indisputable words of God. Àwọn Catholic ní kò sí ní ẹfẹ́ ṣe sí o. Ó wà níbẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni, koríko ń rọ ìtànná rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ní padà láéláé, ẹbí ìwé Àìsáyà bó ṣe sọ fún wa. Now, masala tó wá ní wípé Bíbélì sọ̀rọ̀. Ẹ jẹ́ ọ̀rọ̀ yìí kì í ṣọ́ọ̀tì èèyàn máa ń rọ́ọ̀ṣì sí, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́rọ́ lọ́nà fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Ẹni tó bá bá wa sọ yóò jẹ́ ẹni tó ní sense torí ẹ pé tó máa ń sọ òun dá sọ́rọ̀ yìí, ẹni tí sense ẹ̀ kú bérebére. Ẹ máa gbọ́, Bíbélì sọ̀rọ̀ kan in the book of Revelation, àlá tí John lá nígbà tó sùn tí wọ́n sì sọ di ọ̀rọ̀ Ọlọ́run. Revelation chapter 22 verse 18. Èmi ń jẹ́rìí fún olúkúlùkù ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ìwé yìí pé bí ẹnikẹ́ni bá fi kún wọn, Ọlọ́run yóò fi kún àwọn ìyọnu tí a kọ sínú ìwé yìí fún un. Verse 19. Bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí, Ọlọ́run yóò sì mú ipa tirẹ̀ kúrò nínú ìwé ìyè àti kúrò nínú ìlú mímọ́ nì àti kúrò nínú àwọn ohun tí a kọ sínú ìwé yìí. Now, ta ló yọ kúrò nínú Catholic àti Protestant? Ẹ rí i pé masala àwọn Catholic kan sọ pé àwọn máa Protestant àwọn ni wọ́n yọ kúrò ní. Àwọn Protestant sọ pé àwọn ọmọ àlè Catholic àwọn ni wọ́n fi kún. Ṣe pé ara wa masala ńlá ni láàrin wọn, ọ̀rọ̀ tí wọ́n lè rí yanjú. Ah, Allahu Akbar, Ọlọ́run aláàmú. Ọlọ́run fi sọ fún wa ní Qur'an, Ọlọ́run kú láì ṣe ti lè ìsúwálì aláàyè mithli hadha Qur'an la ya'tuna mithlihi walau kana ba'duhum li ba'din dhahira. Ọlọ́run kiri ànábì kí àwọn èèyàn àti àlẹ̀nú kí wọ́n jọ parapọ̀ kí wọ́n wá lọ produce the likeness of the whole Quran, la ya'tuna mithlihi, wọn ní lè ṣe, walau kana ba'duhum li ba'din dhahira, kódà apá kan wọn ra kan wọn lọ́wọ́ ní lè ṣe Quran yẹn. So pé wọ́n máa ń sọ pé ìwé kan ẹ̀rọ ìkan ní 73, òun ló fi jẹ́ pé wàhálà tẹ́rjúmọ̀ nìyẹn lọ́dọ̀ àwọn àfà. Wọ́n bí fún pé tá a bá translate Quran sí èdè míì, kì í ṣe Quran gẹ́gẹ́ nìyẹn, ṣùgbọ́n ó máa fún wa ní bí kí n sọ pé àfojúsùn, but not the exact word.
Yóò fún wa ní idea tá à ń sọ. Ànínú àwọn wàhálà yẹn náà, ó ní wọn ṣe kí gbà kí wọ́n tú tilẹ̀, wọn kọ́kọ́ gbà kí wọ́n tú sí èdè míì, nítorí pé ẹni tó fẹ́ tú èdè, ó gbúdọ̀ gbọ́ èdè yẹn yé dáadáa àti èdè tó fẹ́ tú sí. So tí ò ti gbọ́ yé, wàhálà. Ìdí nìyẹn tá fi wá conclude pé ó dáa, táàbà tiẹ̀ wá gbà kí wọ́n tú sínú èdè kan rárá, ó dáa, lágbáwá rẹ̀ ó jókòó tì í lẹ̀. Èké tí ẹni tó bá tú sí í tú kò ṣáà ní lárúbáwá kan, lárúbáwá rẹ̀ ó jókòó lẹ́gbẹ̀ẹ́. Tí a bá sọ pé Ìnjílì tó wá tú Ìnjílì tó tú sí Bíbélì, ṣàpé akọ́tún ọ̀gbà ara rẹ̀, ìtumọ̀ Ìnjílì kọ́ ní Bíbélì o. Tó lẹ́ni tó tú Ìnjílì ní Bíbélì, kí la báwo ló ṣe tú Zabur? Báwo ni ó ṣe tú Táórọ̀? Bíbélì náà ni ó pè rárá. So a ti mọ̀ pé ó dáa, the original text kò ní problem, translation yẹn ló ní problem. Ti níbẹ̀ so kí n má bàa pẹ́ torí tí a fẹ́ yẹn. Ṣùgbọ́n ṣe mọ̀, Yorùbá bọ̀, wọ́n ní bàbá fún wèrè lọ́wọ́, òun náà roko sọ́dọ̀ ara tiẹ̀, torí pé ẹ̀rí là ń bá lẹ́ẹ̀kan pé ta ló fi kún ní Revelation chapter 22 verse 18, ẹni tó bá fi kúrò, Ọlọ́run ó fi kún yà rẹ̀, tó bá yọ kúrò, Ọlọ́run ó yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé ìyè. Àwọn náà lẹ́yìn táwọn náà fi gbéra lẹ́sẹ̀ wípé a Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run completely. Ẹ̀ mò ń gbọ́ wá sí kan, olórí ìjọ kan níjọ Sunday TV, olórí ìjọ tó tóbi ni wọn kò ka ìjọ bíi mélòó ní Nàìjíríà kan tó dákọ̀, kódà wọ́n wà lára first ranking churches. Ló bá ní gbogbo tí Ọlọ́run dá dáradára ni, gbogbo tí Ọlọ́run dá pátá dáradára ni. Ó wá ní kí nìdí? Ẹ máa wo èyí tó mú wa o. Try at least, wọ́n ti di bàbá aláyé, ó try. Ẹ̀rí tó mú wá yìí o, in the book of Genesis, ó kàn fẹ́ rọra ka ẹ̀rí ẹ̀yẹ kí n tó fọ́ wọn. I think verse 2 ló ti gbé. And the Lord God formed man of the dust of the ground and breathed into his nostril and the breath of life, and the man became a living soul. And the Lord planted a garden east towards the east, and there he put the man and the woman. Ẹ jẹ́ wo 22 now. 1. Mo ní kankan tí mo fẹ́ fà ẹ̀. And God created whales and every living creature that moves in the water, forth abundance after their kind, and every whale after his. And God was good. Ní tí mo fẹ́ fà yọ kẹ́ ni pé ó bá sì rí pé ó sì dára. Ẹ̀rí nìyẹn o. Ọlọ́run ní let there be light, and there was light. Ọlọ́run sì rí pé ó dá. Let there be darkness, and there was darkness. Ọlọ́run sì rí pé ó dá. God created this, and his soul was good. Ṣé kò ka Isaiah chapter 45 verse 6 and 7? I'm so sure pé kọ̀ọ̀kan tó bá wà ká kò yé. Isaiah chapter 45 verse 6 and 7. Ìgbà tí Ọlọ́run wá sọ bẹ́ẹ̀, kò dá mi pé gbogbo tọ́lọ́run dá pátá kò sí ní tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, kí wọn kí ó lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹni náà lẹ́yìn mi, èmi Olúwa, kò sí ẹlòmíràn. Mo dá ìmọ́lẹ̀, mo sì dá òkùnkùn, mo ṣe àlàáfíà, mo sì dá ibi. Èmi Olúwa ni ó ṣe gbogbo nǹkan wọ̀nyí. Ẹ máa gbọ́. Èyí sọ fún wa pé gbogbo tọ́lọ́run bá dá dáradára ni. Bíbélì ni mo ṣe àlàáfíà, mo sì ṣe ibi, mo dá ire, mo dá ibi. Ẹni tó ní gẹ́gẹ́ ní pé àti rere àti dáadáa mo kódà nínú ìwé Oníwàásù, Bíbélì ní máa ní ijó ayọ̀ máa yọ̀, ní ọjọ́ ìbànújẹ́ gbà pé tó ṣe kìíní ló ṣe kejì.
Ecclesiasticus kọ́ o, Ecclesiastes ni o, méjì ni o. Ecclesiastes yẹn ni ti oníwàsí, ìyẹn ló wà nínú normal Bible. Ecclesiasticus yẹn ó ní another seven tó wà nínú that book of Apocrypha tí wọ́n fi kún lélẹ́yìí táwọn Protestant táwọn yọ kúrò ní tiwọn. So àwọn nǹkan méjì tí ó yàtọ̀ síra wọn ni wọ́n. So bí mo ṣe sọ̀rọ̀ lọ, àwọn náà rẹ̀ ni wọ́n fi gbéra wọn lẹ́sẹ̀ ní First Timothy, Second Timothy chapter 3 16, First Timothy chapter, Second Timothy chapter 3 verse 16. Kọrin Thessalonica, Timothy, Second Timothy chapter 3 verse 16. Ẹ máa gbọ́ Second Timothy chapter 3 verse 16. Gbogbo ìwé mímọ́ tó ní ìmísí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ṣẹ́rí báàsì kan tí bá kí n lò lálẹ́ àní kú omi. Gbogbo ọ̀rọ̀ ìwé yìí ó wà fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ẹ jẹ́ n tún ṣí English ẹ̀ kí n kà. Màá máa wọn nǹkan díẹ̀ díẹ̀ wá. Á béèrè pé irú ẹ̀kọ́ wo ló kọ́ wa. A lè ní àní láti béèrè pé irú ẹ̀kọ́ wo ló kọ́ wa. In the book of Second Timothy chapter 3 verse 16. All scripture is given by inspiration of God and is profitable for doctrine, for reproof, for correction, for instruction, and for righteousness. So, ó wà fún ìkọ́ni, ìtọ́ni. Now, ẹ kàn mú rárá ẹyọ kan wá. Ẹyọ kan péré ni màá mú wá. Ẹyọ kan péré. Èyí ni mo bẹ̀rẹ̀ lọ. Nínú Songs of Solomon, ẹyọ kan náà ni màá mú wá. Songs of Solomon. Olólùfẹ́ mi, wò ó, ìwé ẹwà wù mí ní tòótọ́, ó fi àkàrà dídùn dá mi dúró, ó fi èso igi tù mí lẹ́nu, nítorí àìsàn fẹ́ ń ṣe mí, ọwọ́ ọ̀tún rẹ̀ gbà mí mọ́ra. Ẹ̀yin obìnrin ará Jerúsálẹ́mù o, ẹ ṣe jẹ́ kí olólùfẹ́ mi sálọ. Olólùfẹ́ mi ó dàbí ọwọ́ egbin, olólùfẹ́ mi ó dàbí awọ àgbọ̀nrín. Báwo ìyàtú ti kọjá, ìyàwó, ètè rẹ̀ ń ká bí fọ́nrán oyin, wàrà ń bẹ lábẹ́ ara rẹ̀, ètè rẹ̀ dàbí ìwo òwú òdòdó, irun rẹ̀ sí bí ilé ìṣọ́ pílì, ìdílé yìí ó dàbí igi ọ̀pẹ. Mo ní èmi ó gun ọ̀pẹ náà, èmi yóò sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú pẹ̀lú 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 ọmú rẹ̀ méjèèjì. Ẹ̀kọ́ wo nìyẹn wà? Sheikh Ibrahim, ẹ̀kọ́ wo ló ń kọ́ wa? Torí Bíbélì sọ pé ẹ jẹ́ pé àwọn èèyàn ò tún gbọ́ dáa kí ṣẹ́rí eléyìí nìkan ó ṣe wá sáà ní kú òmí. Second Timothy chapter 3 verse 16. Gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí Ọlọ́run ló sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìkọ́ni, fún ìtọ́ni, fún ìpín tí ó wà nínú òdodo. Ẹ jọ̀ọ́, èwo nìyẹn kọ́? Wá olólùfẹ́ mi, jẹ́ kí lọ sí pápá, jẹ́ kí á wọ̀ sí ètò wọn ni, jẹ́ kí á wọ̀ bí àjàrúwé, bí ìtànná bá dà àti bí granite bá kù dì í, bẹ́ẹ̀ ni èmi yóò ti fi ìfẹ́ mi fún. Ẹ dákun, kí ń kọ́ wa. Ní Songs of Solomon chapter 8 verse 8, Bíbélì ní àwa ní ọmọbìnrin kan, ṣùgbọ́n òun kò ní kí àwa yóò ṣe níjọ́ tá a bá fẹ́ ọkọ ní Ọlọ́run. This is a question to the public. This is the question fáwọn tá a bá wà lórí platform. Bíbélì ní àwa ní ọmọbìnrin kan, ṣùgbọ́n òun kò mú.
Kí ni àwọn yóò ṣe lọ́jọ́ tá a bá fi lọ? Sheikh Ibrahim, ẹ dákun, opinion from you, ẹ dákun, àwọn àmọ̀ bóyá òyìn kan wà tí ó lọ mú. Kí láwàá ṣe òótọ́ tá a bá fẹ́ fi lọ? Nítorí ló wà fún ìkọ́. Ibìkan ò fi pamọ́. Wọ́n ní àwọn méjì kan ṣe panṣágà ní ìgbà èwe wọn. Ìkejì tí ṣe Ólíà, ìkejì tí ṣe Óbà. Wọ́n sì ṣágà ní ìgbà èwe wọn. Níbẹ̀ ni a sì ti gbé tẹ ọmú wọn méjèèjì. Níbẹ̀ ni a sì ti gbé rin ọmú dí àwọn méjèèjì nínú ọ̀rọ̀. Dáfídì ọba di arúgbó, kẹ́kẹ́ máa yọ ẹ̀kọ́ tó ń fẹ́ kọ́ wọn ni o, torí àwọn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́lẹ̀ tẹ́lómi ó lọ́wọ́. Bíbélì mi wọ́n máa gbé o, Bíbélì mi ni wọ́n máa gbé, bí mo bá kà á máa tún kà á, Bíbélì o, Bíbélì mi ni mo máa gbé, Bíbélì ìwé ayérayé, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mo fẹ́ràn rẹ̀. Bíbélì ní Dáfídì ọba ti di arúgbó, ọ̀rọ̀ rẹ̀ sì pọ̀, wọ́n fi aṣọ bò ó lára, ṣùgbọ́n kò mọ ooru. Àwọn ẹgbẹ́ rẹ̀ sì wí fúnra wípé, àwọn obìnrin wúńdíá kan fún ọmọ ọba tó dúró níwájú rẹ̀ kí ó sì kẹrẹ̀. Ṣàtúmọ̀ kéèyàn sì kẹrẹ̀ ẹ máa bá ṣe é mi sá ẹtì ẹ̀ mọ́ra yín lára. Kí ó sì kẹrẹ̀ kí ó sì dùbúlẹ̀ ó kan àyà ọba, Olúwa mi ọba yóò sì ooo. Ẹnìkan ní Wàsíù Àyìndé kọrin kan very long time ago tó ní olólùfẹ́ mi ra gàbó mi wá sùn sí mi láyà, èmi náà mà kù sí ẹ lọ́rùn. Àṣẹ Bíbélì ló ti rí, àṣẹ inú Bíbélì ló ti rí ti ń kà bí ọjọ́ ti pé. So tá a sọ̀rọ̀ pé ìwé ọ̀yàn ananana kì í ṣe bíi ti Bíbélì, torí pé wọ́n ti ti ọwọ́ bọ̀ ọ́. Ọwọ́ tí wọ́n sì bọ̀ yìí, wọ́n ń gbé sáfà wọn kan, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n tún wá gbẹ́wò wọn láì mọ̀, wọ́n fúnra wọn sì wọ́n kú síbẹ̀. Èwo náà ń pè silicon o? Silicon jẹ́ Sheikh Ridwan. Èwo ní silicon jẹ́ o tá a fẹ́ kọ́ bẹ̀? Ẹ̀rí Ọlọ́run ṣì wá lọ́nà. Eléyìí làwọn kan ń sọ tẹ́gbó táwọn ń pè lọ́wọ́ Ọlọ́run. Àwọn mùsùlùmí tá a bá quote, wọ́n máa sọ pé èyí tó wù wá là ń ṣe nínú Bíbélì. Ẹ dákun, látijọ́ tán tí quote John 3:16 fún wa, for God so the world that he gave his only begotten Son, that whosoever believeth in him will not perish but have eternal life. Ọjọ́ wọn láti 15, ọjọ́ ni wọ́n gbé láti 15 gbà ẹtì ẹ̀já gbé láti 15 lẹ́nìí ká ṣàlàyé tó wà bẹ̀ láíláí wọ́n ní gbé. Torí pé àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n nígbàgbọ́ púpọ̀ jù wípé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni, wọ́n nígbàgbọ́ gan o. Ìdí nìyẹn ló wípé that is, Bible has no contradiction, it has no improbabilities, it has no historical fantasy, it has no exaggeration, it has no manipulation, no variation. Bíbélì mọ́kànga kúrò ní gbogbo àwọn nǹkan yìí, ẹ lè rí tí ó dá, ẹ lè rí mẹ́. Ṣùgbọ́n go by the Bible, consider the very first five books of the Bible: Genesis, the Exodus, the Leviticus, the Number, and the Deuteronomy. These books were said to have been written by Moses. The scripture that Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy, all these five books were written, but quite unfortunate. And what riots against common sense, and in fact, an obligation of mental faculty to have had that in a book that claimed to have been written by Moses, we also found his obituary in. Ìwé tá a claim pé Mósè ló kọ, àwa obituary rẹ̀ ń bẹ̀. Ó dẹ́gbà téèyàn bá kọ ìwé, ó fúnra rẹ̀ òwe. Ó ní èmi lágbájá ọmọ lágbájá, mo kú lásìkò báyìí. Nínú ìwé téèyàn kọ, wọ́n dàbí ẹnìkan tí ọ̀kadà gbé. Ó wá dé Bera Grand, ibi tí wọ́n ti kù sí itẹ́ makba ní Kí ẹ ṣe sùúrù fún pé òun fẹ́ sáré mọ́ wá nulẹ̀. Sùúrù fún ẹni tó gbé kó ṣe sùúrù fún pé kó sáré mọ́ wá nínú ilé. Bọ́lọ́kadà tó bá gbé a òun ká má rí bí gbọ́dọ̀ lóògùn ẹ̀ ló bá fẹ́rẹ́ ge. So nígbà tí àyè tó ti sá lọ, ká wá rí bí ọlọ́kadà yẹn ṣe gbéra pé ọ̀nà tó gbà gbà yẹn, ọ̀nà tó ní agbára ni. So ọkùnrin yẹn wá jáde, wọ́n rẹ́rìn, wọ́n ní, à kí ló ṣe ọ̀kadà tí ó ń sáré ẹ? À ó lóun sọ fún un pé nígbà tó gbé wọn bí Bella Grand, òun sọ fún pé kúrò dé òun, ó fẹ́ sáré lọ mọ́ wọn nulẹ̀, ó ṣe sá nìyẹn. Òun ò sí ó kankan tó ń fẹ́ fún ẹ. Báwa náà ṣe ṣe nígbà tá a wà láyé nìyẹn jàre. Bí ẹ ṣe gbọ́ ẹ òkú ọ̀ríjínà bó ṣe fẹsẹ̀ fún yẹn. Ẹ̀rí ṣẹ́kì lẹ́yìn wàhálà kàrà gbọ́dọ̀ Ọlọ́run tó ń ṣe wá ní mùsùlùmí. Torí pé táwọn ò bá jẹ́ mùsùlùmí, we will have succeeded to have been totally committed to error. Àwa náà máa sì lójú ọ̀nà, àbá máa dára wa láàmú, àmọ́ bá tó dá wa láàmú, dúpẹ́ fún Ọlọ́run bá. Ẹ máa wo in the book of Deuteronomy, the book of Deuteronomy, chapter 34 verse 5. Bẹ́ẹ̀ni, Mósè ìránṣẹ́ Olúwa sì kú ní ilẹ̀ Móábù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Olúwa sì sin ní àfonífojì ilẹ̀ Móábù tí ó sì kú sí Bẹ́tì Píọ́, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó mọ ibojì rẹ̀ títí òní olónìí. Bíbélì ní Ọlọ́run ló sin Mósè fúnra rẹ̀. Mósè ìránṣẹ́ Ọlọ́run sì kú. Bíbélì ní Olúwa sì sin Mósè fúnra rẹ̀. Ọlọ́run ló gbé ló mú ṣọ́bẹ̀ fúnra ẹ̀yin màláíkà, ẹ̀yin máa wò mí ràn. Bíbélì ní Olúwa sin Mósè ní àfonífojì. Kódà ẹnì kan mọ sàárè títí di òní olónìí. Now, if you are with me, you be witness with me that some of the Christians are very smart. That when forth this quotation, this verse, they tell you the work was taken up by Joshua. Wọ́n àdá ń sọ nìyẹn, ẹ̀yin Mùsùlùmí. Lẹ́ẹ̀lẹ́mìí mọ́sẹ̀, you allow the Christians to teach you what you know. Ọ̀pọ̀ àwọn nǹkan kò yé yín as that's the Bible teach you. Ẹ̀ẹ́dí tẹ́ ẹ kà yẹn, Joshua ló kọ́. Torí Joshua ló gbaṣẹ́ lẹ́yìn Mósè. Joshua ló kọ́. Ṣé Joshua kọ́? Ọ̀dà ẹ jẹ́ ká wo Joshua chapter 24 verse 29. Kákàn káwò náà bóyá Joshua kọ́. Joshua chapter 24 verse 29. Joshua 24:29. Ẹ máa gbọ́ o. Ó sì ṣe lẹ́yìn nǹkan yìí ní Joshua ọmọ Núnì ìránṣẹ́ Olúwa kú, ó sì jẹ́ ẹni 50. Ẹ dákun, ta ló wá kọ́ lè kọ́ ti Joshua? If the Christians claim that that obituary that belongs to Moses was written by Joshua, who wrote that of Joshua? A ní ẹ̀kọ́wé, àwa ń gbọ́ obituary rẹ̀ nínú ìwé tá a ló kọ ṣe it rests against common sense. Tako làákàyè. Bẹ́ẹ̀ ni wọ́n mutí gan tí ṣe pé èyí mutí to state of stupor lọ́sọ̀rọ̀ ọ̀rọ̀ kó wá ní Ọlọ́mọ ṣe wá lọ́rọ̀, ọlọ́mọ ṣe wá lọ́rọ̀, ọlọ́mọ ṣe wá lọ́rọ̀. Wípé àwọn tó kọ̀wé wàhálà wà lórí ẹ̀ tó pọ̀. Àwọn wàhálà yẹn kí ni ẹ̀ tọ́lọ́run fi ní àwa mùsùlùmí kéde ká máa ṣàlàyé fáwọn Christians enthusiastically tẹ́ kínní kò yé yín, àwa ló yé kí a ṣàlàyé fún yín. Nítẹ̀síwájú, tá bá wo Samuel, think chapter 15 verse 1.
Samuel 23 verse 1. Okay, ẹ fi ibẹ̀ yẹn lẹ̀. Àwọn ọmọ àwọn Christian believe wípé Ọlọ́run fúnra rẹ̀ gan, Ọlọ́run fúnra rẹ̀, ó dictate Bíbélì fún àwọn òjíṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí tó ní Jeremiah chapter 6 verse 1 2. Ọlọ́run ló dictate. Ṣùgbọ́n at a time ní Jeremiah 6 verse 1 yẹn, ìyẹn la fi parí. Jeremiah chapter 36. Jeremiah chapter 36 1 and 2. Máa wo torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ní Bíbélì pa mọ́ Ọlọ́run. Ẹ máa wọ. Ṣíṣe ní ọdún kẹrin Joakim ọmọ Josiah ọba Juda lé ọ̀rọ̀ ní ọ̀yí tọ̀ Jeremiah láti ọ̀dọ̀ Olúwa rẹ̀ wípé, mú ìwé kíkà fún ara rẹ kí o sì kọ sínú rẹ̀ gbogbo ọ̀rọ̀ tí èmi yóò sọ sí Ísírẹ́lì àti Júdà àti sí gbogbo orílẹ̀-èdè láti tí mo ti sọ fún ọ láti ọjọ́ Jósíà títí di òní yìí. Ọlọ́run fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún wòlíì Jeremiah. But it was a pity. It was a pity pé ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run sọ fún Joshua tó sọ fún Jeremiah kò complete, uncompleted story òun náà mú wa. Eléyìí wá bí eléyìí bí Jeremiah ló púpọ̀. Kí ọ̀gá mi Sheikh Lukman Masoud ṣe kó o ní ọ̀gá àgbà, jazakum khairan. Ní Jeremiah chapter 20 verse 7, the book of Jeremiah chapter 20 verse 7. Jeremiah chapter 20 verse 7. Ìwọ ti fi ọ̀rẹ́, ìwọ fi ọ̀rọ̀ rọ̀ mí, èmi sì gba rírọ́. Ìyẹn ni pé ìwọ Ọlọ́run, ó ti tàn mí jẹ ọ̀rọ̀ rẹ. You have deceived me. You have succeeded in deceiving me. Ah, oh, gbà kó jẹ́ ló fún mi o, gbà kó jẹ́ ló fún mi o. Ìgbà Ọlọ́run lè tàn jẹ bí? Bíbélì Ọlọ́run Jeremiah àwọn sọ́lọ́ pé ẹlẹ́ Ọlọ́run, ah, ó tàn mí jẹ, ó ti tàn mí jẹ, ó ti tàn mí jẹ. Ẹlẹ́ẹ̀kejì, Bíbélì ní gbogbo wòlíì Ọlọ́run pátá ní Ọlọ́run tàn ní Ezekiel chapter 14 verse 9. Gbogbo àwọn wòlíì Ọlọ́run pátá, Ọlọ́run tàn wọ́n jẹ. Mi ìfẹ́ wọnú ibẹ̀ yẹn dáadáa tán. Èyí tí màá fi summarize ẹ̀ ká máa lọ torí àsìkò wa ti púpọ̀. Ẹ ìwé yìí, look at it very well. Everybody, the Bible, the lost books of Bible and forgotten book of Eden. The lost books of the Bible and the forgotten book of Eden. Àwọn apocrypha yẹn, mo kàn fẹ́ sáré àlàyé díẹ̀ mẹ́. Ṣé rí ìwé yìí? Ó contain ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n kúrò nínú Bíbélì. Some of the things that were ceremoniously expunged from the Bible, most especially the birth and youth of Jesus Christ. Olófẹ́ pé Bíbélì tẹ́lẹ̀ expert ni. Wọ́n kàn lọ yọ àwọn kẹ̀kẹ́ díẹ̀ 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 díẹ̀, wọ́n kàn kó jọ síbẹ̀ ni. Wọ́n náà dẹ̀ mọ̀ pé à wà lórí ìwé àti ẹ̀sìn táwọn fi dá wàhálà wọn bẹ̀, ṣùgbọ́n tí wọ́n á sọ àsọtẹ́lẹ̀ yẹn tó ní làákàyè tí wọ́n lè gbọ́. Wọ́n ní àwa mọ̀ apá kan, àwa sì mọ àsọtẹ́lẹ̀ ní apá kan, ṣùgbọ́n nígbà tí èyí tó pé bá dé, èyí tó sì pé yóò dópin. Àwa náà àwa mọ̀ ní apá kan, àwa sì mọ àsọtẹ́lẹ̀ ní apá kan, ṣùgbọ́n nígbà tí Èyí tó pé bá dé, èyí tí ó pé yóò dópin. Ẹgbọ́n lọ́wọ́ Quran chapter 5 verse. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dinan. Ọlọ́wà ní lónìí, akmaltu lakum dinakum. Ọlọ́run mo ti pa tẹ̀sí fún yín. Wa atmamtu alaykum ni'mati. Ọlọ́run mo tún wá parí ìdàmílẹ̀ lórí. I have completed my faith. Wa raditu lakum al-islam dinan. And I am pleased with Islam as a religion for you. Mo sì perfect Islam, mo ti perfect ẹ̀ pín. Àwọn tí wọ́n wà nínú ṣáká, àwọn náà máa tí wọ́n ti kalẹ̀ àgbélẹ̀rọ òun ni. Wọ́n náà mọ̀, ìyẹn ni wọ́n fẹ́ túra wọn tí èyí tó bá dé, èyí tí ó sì dé yóò dópin. Allahu Akbar. Ọlọ́run ṣì wá lọ́nà o, Ọlọ́run ṣì wá lọ́nà o, Ọlọ́run ṣì wá lọ́nà. Ibì kan wà nínú Bíbélì ní Psalm 119, Psalm 119. Ẹ jẹ́ kó mú láti bẹ̀rẹ̀. Psalm 119, Psalm 119. Àwọn tá a bá ní Bíbélì a lè wò. Psalm 119. Psalm, tẹ́ bá dé Psalm 19 yẹn, Psalm 19, ẹ máa wo Psalm 19, Alif, Ba, Jim, Da, Ha, Vaw, Zain, Shin, Ta, Ba, Kaf, Lam, Mim, Nun, Ain, Fa, Dod, Kof, Rush, Shin, Tau nínú Bíbélì. Àléfì bá ta sa àmì àìrò wa dánirọ ìrà nínú Bíbélì. But kí n tó wá lọ mú ibi tí mo fẹ́ lọ mú gangan nínú the lost books of the Bible and forgotten book of torí wọ́n sọ fún wa pàápàá lọ ọ̀rọ̀ nípa Mary àti Jésù òun lè jù. Ẹ wo John sọ̀kan ní John chapter 20, John chapter 21 verse 25. John chapter 21 verse 25. John chapter 21 verse 25. Bíbélì ókè jẹ́ nǹkan ní Yorùbá. English ni mo ṣe tẹ̀, mo fẹ́ kí Yorùbá. John chapter 21 verse. Ẹ máa gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ ohun ìlú ni Jésù ṣe èyí tí a bá kọ́ ní ọ̀kọ̀ọ̀kan, mo rò pé ayé pàápàá kò lè gba ìwé náà tí a bá kọ. Àmín. Ẹ jẹ́ tuntun ẹgbẹ́ dáadáa. Bẹ́ẹ̀ni ni ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ní Jésù ṣe èyí tí bí a bá kọ̀wé wọn lé ọ̀kọ̀ọ̀kan, mo rò pé ayé pàápàá kò lè gba ìwé náà tí a kọ. Àmín. Àkọ́kọ́ lẹ́kùn, kí ló jọ àdúrà mi? Ẹ dákun torí Ọlọ́run. Kí ni tó jọ máa ẹ̀jẹ̀ ká? Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ni Jésù ṣe èyí tí a bá kọ̀wé wọn ní ọ̀kọ̀ọ̀kan, rò pé èyí tí a bá kọ̀wé wọn ní ọ̀kọ̀ọ̀kan, mo rò pé èyí tí ayé pàápàá lè gba ìwé náà tí a kọ. Àmín. Kí ló máa dùn àmì? Tí ìbá ṣe pé mo ti tó state túbọ̀ tí kò rú nǹkan báyìí. Now, ẹ wá tí mo fẹ́ wá gangan kí a tó máa wá lọ. Page 67. Page 67. Ẹ máa wo.
Mo wá page yẹn. Page 67. Page 67. 24. Sorry. 67. Ìwé náà rí bákan náà. Nígbà ń bẹ̀ yẹn gangan ni pé ibẹ̀ ni Jésù kẹ́kọ̀ọ́. Mo fẹ́ fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ dáadáa. Mo fẹ́ fìdí ọ̀rọ̀ yẹn fẹ́ fi múlẹ̀ dáadáa pẹ̀lú tí Jésù ṣe nígbà tí ó wà ń kéré. Torí pé ńgbò débẹ̀, in fact, n tó jẹ́ ìyàlẹ́nu, ó jẹ́ ìyàlẹ́nu púpọ̀. Ibi kò sálọ lálẹ́, kò fẹ́ ká lòun. Ó sálọ ni kò fẹ́ lòun. 67, 67. 67. Ọlọ́run jẹ́ ká fi yẹn gba àsìkò wa. Lóògùn Ọlọ́run, tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, màá fi ara bẹ̀ wò dáadáa. Wí okay, bẹ́ẹ̀ ni mo ti masha alhamdulillah. To school to Zacchaeus to learn, Zacchaeus to learn his letters, and teacher Zacchaeus sent to another school. Ẹ máa gbọ́, there was also at Jerusalem one named Zacchaeus, who was a schoolmaster, and he said to Joseph, "Joseph, why dost thou not send Jesus to me? He may learn his letters." Kó lè kọ́ lẹ́kọ̀ọ́. Joseph agreed and told Saint Mary. So they brought him to the Jesus, that is, they brought him to that man, who soon as he saw him, wrote out an alphabet for him. Verse 5. And he made him say Alif. Ṣé ń gbọ́? Ṣé a ti kà yẹn nínú John chapter 21, verse 25? And he made it say Alif. And when he said Alif, the master bade him pronounce Ba. Then the Lord Jesus said to him, "Tell me first the meaning of the letter Alif, then I will pronounce Ba." When the master came to whip him, Lord Jesus explained to him the meaning of the letters Alif, Ba. Also, which were traits, features of the letters which they obliged, and that letters that double figure, which are points and which had none. Why one letter went before another, and many other things he began to tell and explain, of which man himself never had nor read in any book. Allah Jésù lọ lé kí ó tún wá ń kọ́ àléfì bá tá sá áńkà mi àmì wa dání síra nínú Bíbélì.
Eléyìí ò ń ṣe fẹ́ẹ́ tán, torí pé àkọ́kọ́, Arabic àti Aramaic tó jẹ́ èdè Christ, they are very close. Jẹ́ pé Allah làwọn ó sọ, àwọn ó sọ pé Eloi, ṣẹ́ni jọ Allah, Eloi. Láwọn sọ pé kum, àwọn sọ pé kum, ṣẹ́ni pé ó jọra wọn púpọ̀. Ọlọ́mọ ìgbà lọ́nà o. Pẹ̀lú òkú Ọlọ́run, continue from where. So wọ́n á sọ the consensus of the opinions of the Christian scholars lórí ọ̀rọ̀ àwọn gospels yìí, the consensus wọn, because èyí tí kò yé wa ni pé the Bible was compiled by 32 eminent scholars back with 50 cooperating denominations, and they told us the Bible was written under inspiration. Àwọn àgbọ̀ èyí tí wọ́n kọ inspiration, àwọn àṣàlàyé wa kí wọ́n gẹ́ tí wọ́n kọ inspiration, èyí tí inspiration tó gbé wa fún ọ. Tó gbàdúrà mi, kó tó gbàdúrà mi ò máa jẹ́ nǹkan lè lò wá. Kó tó gbàdúrà mi, Allah, kó tó gbàdúrà mi ò, kó tó gbàdúrà mi, kó tó gbàdúrà mi ò, kó tó gbàdúrà mi, máa jẹ́ nǹkan lè lò yá. Kó tó gbàdúrà mi, máa jẹ́ ìṣí, máa jẹ́ ìṣí ò, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, máa jẹ́ ìṣì sọ. Allah, máa jẹ́ ìṣí o, máa jẹ́ ìṣí sọ, máa jẹ́ ìṣí o, máa jẹ́ ìṣí sọ, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, máa jẹ́ ìṣí sọ. Wọ́n má ti wí, wọ́n má ti sọ o, wọ́n tán pé Jésù lọ́lọ́run, wọ́n ti ṣì sọ. Allah, wọ́n ti ṣì wí o, wọ́n ti ṣì sọ, wọ́n má ti ṣì wí o, wọ́n má ti ṣì sọ, wọ́n tán pé Jésù lọ́lọ́run, wọ́n ti ṣì sọ. Mo sọ fún wa, Bíbélì sọ fún wa wípé àwọn ẹni ìṣáájú ìkẹyìn, àwọn ẹni ìkẹyìn yóò ṣáájú. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti sọ fún wa pé àkhirun sabiquna yawmal qiyamah. Ànábì wa la dé, àwa sì ṣáájú tó bá di jọ́. It's just to inform the Christians that they are totally committed error. This is high time for you to listen and to ponder about all these things. Ọlọ́run dà fún ọ. Bó wa ta lórí ètò akú àtàtà ọ̀gá mi Sheikh Ridwanullahi Abọ́lá Ibrahim, kò ní bàjẹ́ láyé pẹ̀lú ògbọ́n, kò ní dùn láéláé. Ọlọ́run lóògùn Ọlọ́run, gbogbo bí jẹ́ tí ń rí tọ́ Ọlọ́run ìjó jẹ́ ọ̀làlá wàlá quwwata illa billah. Bákan náà, mo kọ́ wa Bọ́lá pé Àmínú Kẹ́mi Ọlágún o, Ọlọ́run kó máa ṣe dáadáa fún yín. Mo kí ọ̀gá ọba aṣọ ní Ọlọ́run àbí ọba aṣọ, ọba aṣọ, ọba aṣọ, ó jọra wọn náà, ọba aṣọ Ọlọ́run ó ṣàbà dúró tí gbogbo tí ó dé bá yín fi wá máa sọ wípé méjì náà Ọlọ́run ò ní dé bá yín o. Bàbá wa ọba aṣọ, kí ọ̀gá mi Lukman Masoud ṣe o ní láti Salatul Haq lọ́hùn lọ́dọ̀ ọ̀gá wa Sheikh Muhammad Alaba Adúwà Labeka the Christ sápọ̀ wà. Ọlọ́kọ̀ wọ́n ṣàbà, ọlọ́kọ̀ ṣàbà ṣe dáadáa fún wọn. Mo kí ọ̀gá mi Alao Ismail Ìdòwú, ọlọ́kọ̀ wọ́n ṣàbà ṣe dáadáa fẹ́yìn. Ọlọ́lá ọlá wala quwwata illa billah. Ẹ̀dá gbogbo àtàwọn àlórí ètò tá a bá dáwọ́ yín, Ọlọ́run ọba àti dáwọ́. Mo kí ọ̀gá mi Tajudeen Lamidi, Ọlọ́run ṣàbà ṣe dáadáa. Báyé ké àjò lówó, mo kí yín o, àgbẹ̀yìn láì. Bákan náà àwọn Khadija Adébúlẹ̀, Ọlọ́run kò ṣàbà dúró tì í. La hawla wala illa billah. Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run gbogbo ìlà wa, ọlọ́mọgbà wa ìsọ, ọlọ́mọgbà lọ ìgbọ́rọ̀ wa lọ́wọ́ kún wọn. Ọlọ́run gbogbo bí tí a ti rí tọ́rọ́ kọ́ jù ó di láyé. La hawla quwwata illa billah. Ẹni tó kàn tí ó kàn, Ọlọ́run ṣàjẹ́ kó tètè kàn ó. Ní tí ìbànújẹ́ àtàbúrú ó kàn ó wà kàn àmọ́jà tó kàn láyé. La hawla wala illa billah. Ìṣọ́ rẹ ọmọ ṣàmọ̀ fi ṣọ́ ààbò rẹ, ọlọ́pàá ìdábò wa wọlé kò jáde mọ́mọ́ àdánwò fún wa tí ó ṣe jáde tí ó ṣàdánwò fún wa. La hawla quwwata. Àwọn ọlọ́mọṣẹ́ wọn ní gíláàsì ìbànújẹ́ fún wa, àwọn ọmọ ọlọ́mọṣẹ́ wọn ní gíláàsì ìbànújẹ́ fún wa. Gbogbo àwọn ọkọ̀ táàrin wọn kọ́kọ́, ọlọ́mọṣẹ́ pèsè ọkọ̀ alálẹ́kà fún wa.
Láàrin wa wà yá Ọlọ́run pèsè ayé àbáríkà fún wa. Gbogbo àtà sì ṣe ọlọ́mọdàlẹ̀. Mo kí màmá mi Hájà Kẹ́mi Àrùndádé, the latest nurse ní Bàṣẹ́ náà jẹ́ ológun Ọlọ́run. Àlẹ́ àmọ́ mi ṣọlá kò tí ì dá ẹni the sky is your starting point pẹ̀lú ògùn Ọlọ́run. Bí tẹ́ ẹ rò pé ẹ dé, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lọ ọ̀làlá kò wọ́n tí ì là gbogbo ọ̀tá ká tún pàdé tó bá dọ̀sẹ̀ tó pẹ̀lú ògùn Ọlọ́run. Nígbà tí ó bá tún di ìwòye ọ̀sẹ̀ tó bọ̀, Ọlọ́run ṣe oore tún mí fún wa. Ẹ̀kọ́ Ọlọ́run kó má ti pa wá kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ kó dé. Ọlọ́run bẹ̀ ọ́ pẹ̀lú súnmọ́ wa táwọn ẹ̀mọ́ tí fi kúrò aláwọ̀ rẹ̀ sí wa o. Mọ́jà fọwọ́ gbọ́ ọmọ gbìn ọ́ ọ̀làlà ọ̀là kó wọ́tà gbogbo ẹni tó bá ti láàárín dé bá gbogbo ẹni tó bá ń ṣe wà ní ṣojú yóò ṣe yìí rẹ̀ ẹ̀ ṣáà ní àwọn àbújá. Ọlọ́run sọ fún ànẹ́bí. Gbogbo àwọn wo yẹ̀yẹ́ ẹbí Ọlọ́run ní ìrẹ́ àti ìwọ Ọlọ́run wo yẹ̀yẹ́ wọn ẹ̀ ṣáà ní àkàlà. Gbogbo àwọn tó bá ti ráà ní délé là dé bá ẹ̀ ṣáà ní àkàlà. Gbogbo àwọn tó ń ṣe wà oníṣòwò yóò ṣẹ̀yìn wọn ẹ̀ ṣáà ní àkàlà. Gbogbo àwọn tó bá sọ pé àní dáadáa lójú á sì máa lẹ́yìn wọn pẹ̀lú Ọlọ́run. Á ṣe lẹ́yìn wọn pẹ̀lú Ọlọ́run. Ṣe lẹ́yìn wọn pẹ̀lú Ọlọ́run. Kí dandan kọ́ wà ń bẹ̀ ẹ á sì ní kò ní ṣojú ẹ yóò máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Dáadáa wa gbogbo tí kò ní ṣojú yóò máa ṣẹ̀yìn rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Dáadáa àwọn wa gbogbo ẹni tó bá ti kò ní ṣojú yóò máa ṣẹ̀yìn ẹ̀. La hawla wala quwwata illa billah. Allahumma da'a lana dhanban ghafarta la hamma illa ولا دين إلا قضيته، لا حاجة من الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. اللهم عبادك وابن عبادك وابن عمتك ناصية يدك ماذا حكمك في قضاؤك. نسألك الله بكل هو لك سميت به نفسك أو أنزلت في كتابك أو أعطيته أحدا من غيرك أو استأثرت به في المغيب عندك. أنت سبحان ربي قلوبنا وصدورنا وجلاء أحزاننا وذهاب همومنا ومكان حزن برحمتك يا آمين. لا حول ولا قوة إلا بالله، ولا حول ولا قوة إلا بالله، ولا حول ولا قوة إلا بالله. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa rọrùn, Olúwa jẹ́ ó dára. Àmín, Olúwa ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn, Olúwa jẹ́ ó dára. Àmín. Jẹ́ wa ìburú wa ìdójúrú wa oníbàjẹ́ wa. Àmín. Ṣètò ayé wa ní rọrùn, Olúwa dára. Àmín. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ayé rọrùn, Olúwa jẹ́ ó dára. Àmín. Ṣètò ayé wa ní rọrùn, Olúwa jẹ́ ó dára. Àmín. Ṣètò ayé mi ní rọrùn, Olúwa jẹ́ ó dára. Àmín. Ṣètò ayé yìí ní rọrùn, Olúwa ó dára. Àmín. Ṣètò ayé mi ní rọrùn, Olúwa jẹ́ ó dára. Subhanallah wa bihamdihi, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Àmín, àmín, Allah, àmín.